Hello, everybody. So this is
Very Dark Man, mo gbọ́ níbì kan tó sọ nínú fídíò kan wípé
People don't want me to continue with the group chat. I would stop.
Wọn bí ọ̀dà kó dúró. I know you. Àìká débẹ̀ nǹkan tó rí hùn tó fi jọ pé group tí wọ́n ṣí lọ́ctober, wọ́n mọ̀ nípa ikú ọmọ tó kú September. Ó ṣàlàyé fáwọn tá a jẹ́ Nigerians. They are trying because right now it's quite evident it's no longer justice for Mohbad from your own end. It is now justice for Naira Marley and Sam Larry. But let me tell you something, my brother, you will fail o. In fact, you have failed already on this case. So ọmọ kékeré ọmọ yìí, Mohbad yìí náà ló gbé ọ sókè, ló jẹ́ káwọn èèyàn mọ̀, torí gbà tó da gbogbo aríboríbo pé Sam Larry ló lọ́mọ, tó yẹ pé àwọn kan tẹ̀ tó ṣe Photoshop, tí yẹ pé àṣẹ lè àmú chocolate skin caramel lọ́mọlọ́mọ, àwọn kan tún fi filter sọmọ lórí kó lè bá jọ Sam Larry, àwọn kan tún Photoshop ojú Sam Larry sí tó wá jẹ́ kékeré, jẹ́ pé picture yẹn ni wọ́n ń gbé kiri ńgbà náà. You remember you were the one who took our attention to that. So rántí sórí gbogbo àwọn tó rí nísìn tó jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ láti rí pẹlẹbẹ tán wá gòkè àgbà, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bólówó jẹun, bólówó mu. They didn't get to that pace. They never attained that height by bringing down those rich people. One thing people don't know about you is you are so eager to be among the rich people and you don't care destroying their image so that they can call you and tell you, "Oh yeah, come. Kí ló fẹ́?" And let me tell you something, in case you don't know what's going on right now. Have you observed that everyone you called out, they will follow you and become your friend? Do you know what that means? They are buying you. And one of the tragic things that happens to an activist is when the people you call out becomes your friend. Tí wọ́n bá hùwà burúkú gbà mí, ò ní lè sọ̀rọ̀. Ah, in case you have not know, because I remember when this case happened, before you kó tó dípò bẹ̀rẹ̀ sí ní jẹ dòdò tó lè sòdodo mọ́. We remember how you were on that case, how you were telling people, "Oh, this is the real thing that happened, kíníkan kíníkan." But all of a sudden, a single meet with Naira Marley, mo sì mọ nǹkan tí ń ṣe ọ́. Just because Naira Marley has that influence, ṣebí Naira Marley public awégbó ní bọ odidi Lagos State government governor lọ́wọ́ yìí. I understand you want to get to that position. You want to use Naira Marley to climb to that position. It is understandable. You are a social climber. And you will use everyone to get to that height. A rí ohun tó ṣe fún Davido. Once Davido followed you, nígbà tí Burna Boy náà follow rẹ̀, a rí bó ṣe tún yẹ́ǹkì Davido. Àwọn tí wọ́n bá mọ̀ ni wọ́n mọ̀ kọ̀rọ̀ rẹ kún. You are just a social climber. And I know the only thing you want right now. You remember all this one that everyone is saying, even before this whole thing happened. Ṣó rántí? You were the same person that said Iyabo Ojo and her daughter are sleeping with the same man. When that girl got married, you were the same person that told us that one boy have come and marry one man. Before you know that, the mama go dey follow the in pikin, kini kan sleep, in kini kan kini kan. She did not answer you. When Davido did his wedding, so rántí ohun tó ṣe. Wọ́n invite Ìyábọ̀ kó tó di pé kinní jáde. Every single time you say something and then that thing doesn't work with what you say, you debunk. Mo mọ̀ pé pẹ̀lú eléyìí náà, mo mọ̀ pé lẹ́yìn tẹ́lẹ̀ náà bá parí, ó lọ wọ school uniform, ó ṣe charity work. But let me tell you something. Cancellation of Naira Marley didn't start when that boy died. Because all of a sudden, everyone tried to make it look like the reason why Naira Marley was cancelled in the first place was because of the boy's death. No, it has nothing to do with the boy's death. Naira Marley has been cancelled while that boy was alive. And you see this particular video I'm about to play was what sealed it from Naira Marley, aside the tweet tọmọ yẹn tweet each time tó bá ṣe nǹkan burúkú fún nínú ibẹ̀ yẹn.
Ó ti na Mohbad you go just know say.
Ṣé ìwọ tí náírà ṣe fún mi ó wọ̀n mi?
I swear to God. Make e be.
Ṣé ìbàjẹ́ ẹ̀kọ́ tó ṣe fún mi? Lọ síbẹ̀ ni o. Mo sọ pé mi fẹ́ mánéjà wọn mọ́ ò pé kí nìkan mo fẹ́ mánéjà ara mi ọ̀hún ló ń sọ fún mi ló ṣe fún mi. Gbogbo ara mi tẹ̀lé ṣe fídíò everything.
Now you see this single word from that boy's mouth, kò sí wàhálà. Ìhun tó tún wá funny jù, òun náà ni how we now saw the reoccurrence of Sam Larry bullying that boy. In fact, what you guys did to that boy is more than bully. You assaulted him. You made his life miserable. You turned that 20-something years old boy to an hypertensive patient. And one of the things about being hypertensive, because mo wo video ìyá ọmọ nọ́ọ̀sì yẹn.
Ẹjọ́ abẹ́rẹ́ mẹ́ta tó sọ pé òun fún nìyẹn o: tetanus injection, paracetamol àti antibiotics.
Nǹkan tó fún nìyẹn o.
Àwọn nǹkan tíyà yẹn tó sọ pé òun fún tetanus injection bẹ́ẹ̀ torí wọ́n ló ní cut níbi wound. And I won't even say ẹ̀jẹ̀ tí wọ́n ń pariwo pé wọ́n rí. I won't be surprised if it's that small blood from that cut tó yí bedsheet tó ń fẹ́ kára mọ́ ìgbà tẹ́ pé pool of blood ni. Orí ọmọlọ́mọ náà tó wọ́nu pósí, ṣé pósí size rẹ̀ lẹ́ra ọ̀nà ìdá torí òní bọ́, torí òní bend. Mo ṣàrántí gbà náà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bú ẹni tó kan pósí, tóun tiẹ̀ rò pé kóun tiẹ̀ fi kóun náà fi popular, kóun lòun kan pósí Mohbad, èébú lòun náà bá bọ̀ ńbẹ̀. Kó tó wá sọ fún wa wípé bàbá yẹn ni kò farabalẹ̀ kóun kan pósí gidi fọ́mọ rẹ̀. Was that not what happened? But let me tell you something. You see this case, now you revive your career, and I'm sure if you are not careful, now you go still bring your career down. Because right now, a lot of people have sense. You see, whatever game you're trying to play, a lot of people have seen through you. Exactly what it is. Now, let me tell you something. Naira Marley was not cancelled because Mohbad died. Naira Marley was cancelled because of what he did. And the fact that someone was trying to say the fact that Naira Marley was not at home when Kinikon happened, when Kinikon happened. But we also saw Sam Larry, who turns out to be Naira Marley's friend, frustrating the boy ní gbogbo ibi show tó bá lọ. But you want us to now feel like kìí ṣe Naira Marley ní rànrin rẹ̀ níṣẹ́ nílé. So it is a must for Naira to be in Nigeria before they can discipline the late Mohbad with something that they call away can just do. Now you know they wait, make the person wey wan send the message dey there physically before the message will be delivered. We are not stupid. Now let me tell you something, dear Naira Marley. Forget about this Mohbad case. Let me tell you why your career is what it is right now. So nígbà tó kọ́kọ́ dé, tó sọ àwọn ọmọdé ẹni tí ò fẹ́ wọ belt, tó sọ àwọn obìnrin dọmọ tí ò fẹ́ wọ pátá, tó sọ àwọn ọmọdé ẹni tí ń ya tattoo rẹ̀ sórí itan, sórí ọmú, sórí gbogbo rẹ̀. Now let me tell you why your career has actually come down. Aside Mohbad's death, oh, which was the thing that made everyone to know who you truly are, because the only thing we know about you was you are a chain smoker, but we never really know the in-depth of what is happening in your record label. Now that thing happening in your record label is what is evident to people who are in the same industry for you, and that is why they want to stop you. It is not about Mohbad's case, oh. And you know that is more reason why, because they know that those kids that were with you, but ọmọ nǹkan tó ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ yẹn yàtọ̀. Mohbad lòun kú, àwọn tó kù wọ́n wà láyé àmọ́ wọ́n ti kú sára. That is the more reason why people in the industry are trying to fight you. But ó ṣókùnkùn sáwọn kan. They think it's Mohbad death that is making some of the people in the industry. No, they know what you are doing to those young boys. And that is what they are trying to curb, which I feel like nǹkan tó ṣókùnkùn sáwọn tí wọ́n wà ń ta nìyẹn. Now, as I was saying, so wá nígbà tó dé yẹn, táwọn ọmọ ò wọ pátá mọ́, tí wọn ò wọ belt mọ́, a lot of those people who were your fans then, wọ́n ti dàgbà, ẹlòmíì ti dìyá, ẹlòmíì ti di bàbá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bímọ. Even Zino that is with you would have give you an insight of the fact that your fans are no longer kids. They've started having children. Orí wọn ti pé, wọn ò gbowó oúnjẹ ńlé mọ́. That is why your stardom has reduced a little bit. That's number one. Number two, the main reason why your stardom has reduced, let me tell you, ẹ má parọ́ mọ́ kú Mohbad pé òun ló jẹ́ kí wọ́n cancel mu Naira. Even if Mohbad did not die, what is happening to Naira Marley now is bound to happen someday. Ẹlẹ́ẹ̀kejì, yàtọ̀ sí pé àwọn fans rẹ tó onígbà náà, orí wọn ti pé, gbogbo wọn ti dìyà, wọn ti bàbá, oníkálukú wo, oníkálukú ti mọ gàrí lómi àjẹsùn. They no longer have time for what they used to do back then. Is this not the same you? I understand the pain that you are feeling. Ah, èmi tó jẹ́ pé tí EFCC bá gbé mi báyìí, àwọn ọmọ oró ti tòjọ́ sórí EFCC office tí wọ́n mọ hail mi. I understand that now that fame is not there. Àmọ́ gbogbo àwọn tí wọ́n hail rẹ̀ ń gbà náà, ayé ti kọlu everybody. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mọ gàrí ló ń jẹ àjẹsùn. Oníkálukú ti inú àwọn obìnrin tí wọ́n ya tattoo rẹ̀ sọ́mú tí wọ́n wá pátá nígbà náà, ẹlòmíì ti ń gbọ́mọ méjì kiri. Life has come out to them. Now, your own inability, which is going to be my second point on why what is happening to you is happening to your career right now, is because of your inability to switch. Gbogbo orin tó ń kọ, and it's quite funny how people want to lie that you have been cancelled. Nigeria tèmi mọ̀, Nigerians don't cancel people. Ah, tó bá ń pẹ́ Nigeria ń cancel èèyàn ní, ṣó yẹ ká máa gbọ́ nípa èèyàn bíi Miss Madam Kẹ́mi Olúnlọ́yọ̀? Ẹ ẹ̀ mọ dédé irọ́ tó pa nípa Davido àti Chioma. Ẹ ẹ̀ mọ dédé irọ́ tó pa nípa Pastor Suleiman. Ẹ mọ dédé rọ́tò nísìnyí gan ṣe bá tún gbọ́ tó ní surrogate ní Priscilla, ó ní surrogate ní Priscilla ṣe. So yẹ kí irú èèyàn bẹ́ẹ̀. But when you go to her page right now, a lot of people are saying, "Wow, you are a very good journalist, so Nigeria need you," kíníkan kíníkan.
Nigerians will still follow you. Tó bá yẹ pé yẹ kí wọ́n cancel yẹn pẹ̀lú wà burúkú ni ìyá wa yẹlẹ́kùnmẹ̀. Àwọn tiẹ̀ tó sọ èèyàn kan bímọ sílé alágbo, àfìgbà tẹ́lẹ̀ lẹ́ni mú proof wá níbi tí wọ́n ti ń sọ operation fún. Ẹ lágbájá kan, ọkọ òun Ìyábọ̀ ló ra fóònù fún ìyàwó pé wọ́n lè snap sákàrù ọkọ òun. Òun yìí kan náà ni audio kan ti jáde ní ìsìn níbi tó tún ti sọ fún ẹlòmíì wípé àwọn ọ̀rẹ́ ọkọ òun.
Ṣé o mọ̀ pé àwọn ọ̀rẹ́ Aláàjì tímọ́tímọ́ tálájì ò lè kọ̀rọ̀ sí lẹ́nu ló lọ bá Fọlá pé kí ó máa record Aláàjì?
Mọye rọ tí wọ́n ti debunk, but yet this person is still here with her own warriors supporting her. Nigeria did not cancel her. Mi ì tí ì rí bí wàá rẹ ṣe fẹ́ burú tó. Ìyá yìí náà, kí ni wọ́n ń pè ìyá yìí náà? Ẹ sábọ̀dù. Ìyá yìí kò tiẹ̀ yẹ kí irú èèyàn bí ìyá yìí ó tiẹ̀ mọ́ gbérí mọ́ lórí íńtánẹ́ẹ̀tì, because when this woman came, what was she doing? She was talking about her private part, an elderly woman. Someone like that should have been cancelled a long time ago. But guess what? Till today, ó sì láwọn ọ̀rọ̀ tí ó sọ táwọn èèyàn mọ̀ sí yes ma, yes ma, yes. Nigerians don't cancel people. And the lie you guys are telling, ẹ lọ sórí TikTok, orin Naira Marley reign 24/7 ni. But guess what? Which of your songs are reigning? The song where you speak about bum bum, where you speak about breast. And one thing about those kind of songs, they are never ever green. They are song of the moment. Nígbà táwọn èèyàn bá ti gbọ́ yẹn náà ni wọ́n máa gbọ́ mọ́. And that is it. They are not songs that can make you last in the industry. Tó bá pe Davido síbi ìkómọ lẹ́ni, olórin tí ó kọ. Tó bá pe síbi wedding lẹ́ni, olórin tí ó kọ. Ní wọ́n bá pe Wizkid síbi ìkómọ lẹ́ni, olórin tí ó kọ. Tó bá pe síbi wedding lẹ́ni, olórin tí ó kọ. Let's take Mr. Kwam One for example of how you guys should understand the fact that àwọn orin burúkú tẹ̀ ń kọ kò lè jẹ́ ẹ last nínú industry tó bá ti forin gidi kan sí táwọn èèyàn fi mọ̀ mọ́. Ṣé ẹ rántí Alhaji Kwam One nígbà tí wọ́n kọ "Ẹ̀yin ìyá mo fẹ́ mu yàn yín"? Wọ́n kọ́kọ́ "Ẹ̀yin ìyá ìsẹ́ńpẹ́", later tí wọ́n ṣe wá kọ "Ẹ̀yin ìyá mo fẹ́ mu yàn yín". Ẹ dákun torí Ọlọ́run, kó tiẹ̀ torí pé wọ́n kọ "Ẹ̀yin ìyá mo fẹ́ mu yàn yín" nígbà tí wọ́n ṣe ń bẹ́ boys, ṣé wọ́n kọ "Àkàrà dúdú mi Jùmọ̀kẹ́ jẹ́ mẹ́rin roboroboróbó tó lẹ́nu Jùmọ̀kẹ́ o"? Now that is an elderly person and his fans are the elderly ones. Èwo nú àwọn orin yẹn ló ń pave way fún wọn? Imagine those are the only two songs he have in his lifetime, those two songs tí ò ń ṣe nǹkan tí yẹn yẹ kí yẹn mọ gbọ́ sí tí. Imagine those are the two songs. Kí ni bàbá yóò mọ jẹ lọ́jọ́ ogbó rẹ̀ nísìn? Absolutely nothing. Kí ni yóò mọ̀ kọ́? That is one of the reasons why you are down. And let me tell you the final reason why your career is what it is today. Gbogbo record label pátápátá ni wọ́n ní issue pẹ̀lú àwọn èèyàn wọn. Now let's talk about YBNL. This is Lil Kesh when he was with YBNL. This is Lil Kesh after he left YBNL. Ṣé wọ́n ní issue? Ṣàgbọ́rúmọ̀ pé wọ́n ní issue? Àgbọ́rúmọ̀. This is Asake when he was with YBNL. This is Asake after he left YBNL. Ṣàgbọ́rúmọ̀ pé wọ́n ní issue? Bẹ́ẹ̀ ni a gbọ́. Ẹ jẹ́ lọ sí Mavins. This was Korede Bello when he was with Mavins Record. This is Korede Bello after he left Mavins Record. This was Ricardo Banks when he was with Mavins Record. This is Ricardo Banks after leaving Mavins Record. Isn't it? Gbogbo àwọn ọmọ tiẹ̀ tó sign lọ́jọ́ kìíní àná. So right now I got former artists that are signed to my record label right now. So now I want to call out all my artists. Let's talk about all of them. Where are they today? Mohbad, dead. As a result of what? As a result of the bully. Yes. Because abẹ́rẹ́ tetanus tí wọ́n fún, let's talk about cardiovascular effect of that tetanus. Ó máa ń fa heart rate. Ó dẹ̀ máa ń fa kíni o. That's the reason. Ẹ kì í rí nǹkan tí wọ́n ń pè ní àlùkì. Ṣé mo káwọn ìyá kan wà ní ìsìtẹ́ pé títí wọ́n fi gbọ́rọ̀ mọ́ ìgbájú tí wọ́n ti jẹ nílé ọkọ látìgbà tí wọ́n ti ń bẹ ní sisi, òun ní affect wọn lójogbó tẹ́lẹ̀ tí àmì ò gbọ́rọ̀ mọ́, tẹ́tí rẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Àlùkì. Those are the things that affected that injection tí wọ́n fún ọmọ yẹn lálẹ́ ọjọ́ yẹn. But if you guys don't want to believe it, then ó kùn yín kan náà, because that tetanus injection, èèyàn tó bá lá hypertension gan lè gbà, but it has its own side effect. Now let's talk about your own record label children, people. Mohbad, where is he today? He is dead. The second person, C Black, eléyìí tiẹ̀ tún bọ́ bú Mohbad tóun gan tiẹ̀ tún bẹ́ẹ̀ kọrin síta ńgbà náà. Where is he today? Ọmọ yẹn ti yarọ. Yes, he is now bedridden, sick and paralyzed. Fabian Blue, after that boy called you out, tó ní pẹ́pẹ́ sí àwọn tó kù tí ń bẹ́ record label nìkan ló ń promote o promote òun.
Lọmọlọmọ bá lọ sásàálà fẹ́mi ẹ̀ fáwọn àsìkò kan, àfi bá a ṣe rí tí Ìyábọ̀ Òjó ràn lọ́wọ́ bó ṣe ran DJ Splash náà lọ́wọ́. DJ Splash ọ̀hún náà ṣe gbọ́ ọmọ ọlọ́mọ ṣe rí kó tó dọ́dọ̀ rẹ̀ rí ńgbà tó yá, ṣe bó ṣe padà rí náà ńgbà tó kúrò lọ́dọ̀ rẹ̀ rí.
Zinoleesky, we all saw what that boy looked like when he came to you. Fine boy, dúdú, melanin popping, model structure, lanky, ó rọra ga. Ọmọ rẹ̀ bí orí ẹkú bí orí ẹja yìí. You have bad record as an artist, you have bad record.
As a record label master, you have bad record. These are the things that killed your career. Even if Mohbad did not die, my brother, this thing happening to you is bound to happen. Ikú Mohbad kò jẹ́ kó yá ni. And it's crazy how some of us will say Naira Marley bullied Mohbad, and the next question someone will say is, was it the bully that killed him? Hey! Bully ti wá di ká máa lùyàn kiri, ká máa ṣe gbá, ká máa ṣàwo. Nígbà tí ò bá ṣáà ti kú, ìdáyín lẹ́bi. Tẹ bá rí ibi tí wọ́n ti ń na ọmọ ẹlòmíì lánàá bàjẹ́, kí làwọn àgbàlagbà tí ń bẹ̀ǹbẹ̀ ó sọ? Bọ́n ṣe nàwa náà nìyẹn gbà kékeré, àṣà àkú àwárí lọ́jọ́ òní. That trauma is now being passed down from generation to generation. Mi rí gbogbo yín dálẹ́bi, ikú ló bọlá jẹ́. Àmọ́ nǹkan tí mo mọ̀ tó clear, the court has done its own. Nǹkan tó bá wọ ẹlòmíì kó gbé wá, idea tó bá wọ ẹlòmíì kí wọ́n parọ́ fún yín pé kinní kan ló ṣẹlẹ̀, kinní kan ló ṣẹlẹ̀, oníkálukú ó bẹ̀rù rẹ̀ níbodè.